وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Bàbá ọlọ́mọ, ẹ bá ní sọ fáwọn òbí tí wọ́n jọ pé kí wọ́n jọ àìdá, kí wọ́n wá ní so tàbí kí wọ́n dá lọ. So adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Jàmáà, ẹ jẹ́ ká sọ pé alihamudulilá. Ẹ jẹ́ ká tó sọ pé alihamudulilá. Ọlọ́run ọba tí adúpẹ́ fún, òun náà lọ́ba tí ó ṣe wá ní mùsùlùmí. Ọ̀gá oore tí Ọlọ́run máa ń ṣe fún yàn, òun náà ni kó ṣèyàn ní mùsùlùmí. A fi àánú Ọlọ́run, a fi bẹ lọ́run. Àdánwò tí yóò bá wa tí a fi ní àṣẹ Ìsìláàmù mọ́, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣọ́jáde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé dúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní, illa man atallaha biqalbin salim, àfẹnutọ́wọ́ pàdé Ọlọ́run ọba àlekọ́lá pẹ̀lú ọkàn tó là kù níbi ẹbọ ṣíṣe àti ìwà nífàk. Ìjókòó tí a jókòó yìí, ìjókòó súnà ọmọ ni, súnà tí ọmọ tá a fẹ́ fún kọ́nà ọba àlekọ́lá kó bá ní sí ọmọ náà ní ọmọ alálùbáríkà. A rí i pé a ti jókòó tipẹ́, ká má bínú. So bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀ láti Kútọ́nù ni, so ó yẹ ká kọ́ débi ká kọ́ máa jẹun náà ni. So kọ́nà ọba àlekọ́lá kọ́sàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìjókòó yìí, ìjókòó súnà ni, kì í ṣe ìjókòó tí a máa gbàsìkò. Gbogbo nǹkan tá a ní pẹ̀lú yọ̀ǹda tọlọ́run láàrin 25 minutes, so a parí ní tá a parí. Nígbà tí ìsìnkú àìsàn máa sọ pé sẹ́rí ₦10 yìí, ₦5 bẹ́ẹ̀, so àìsàn tí ń sojú ọlọ́mọdé ò ṣe mí, ₦3 bẹ́ẹ̀, so ọmọ mi ọlọ́mọdé ò fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé. So gbogbo eléyìí ò sí ní àárín. Pàtàkì ń tá a jókòó sí òun náà ní bíbí ọmọ. Àfọwà tí Ọlọ́run fún ní ọmọ, ìkẹ́ Ọlọ́run ni. Nínú athar, nínú orípa kan, wọ́n ní Hudhaifa ibn al-Yaman ọlọ́ọ̀bá Ali ibn Abi Talib radiyallahu anhu. Ali ibn Abi Talib ó wá ń bi Hudhaifa léèrè bí wàá tá a jókòó lọ́wọ́ yẹn já súnmọ́ wájú. So tí máa ń jẹ́ káwọn èèyàn sá níjókòó ara àfà, òun náà ní pé báyà àwọn tí wọ́n máa ń fo, tí wọ́n máa ń pọ́n wọn lọ́rùn. So kò sí àyè pípọ́ lọ́rùn kankan bí yìí. So kálukọ́ má dàmí ti nílẹ̀, ẹ̀ súnmọ́ ọwọ́ wájú. So ẹ jẹ́ ká súnmọ́ra, ká fi àyè bílẹ̀ fáwọn obìnrin, àyè bílẹ̀ fáwọn ọkùnrin, ká súnmọ́ wájú. So ìjókòó ọmọ tó bá ń pariwo, ẹja bá ní fi níta bá ti jẹ́ ọkọ dákẹ́.
Àyè obìnrin ló jókòó sí ẹni ọdún náà.
Náà Hudhaifa wá bá Ali ibn Abi Talib radiyallahu anhu. Ọwọ́ Ali wa ń bi léèrè yìí pé kaifa asbata ya Hudhaifa, àjíbí rẹ Hudhaifa, bí wàá sọ pé sí dáadáa la jí. So Hudhaifa wa ń dá Ali lóyìn pé asibatu uhibbul fitina, mo jí láàárọ̀ yìí, fìtínà ní wú mi. Mo jí láàárọ̀ yìí, mo nífẹ̀ẹ́ fìtínà. Wàlẹ́ fil ardi ma laysa lillahi fis sama, mo sì ní nǹkan tọ́lọ́run ò ní. Waqad salaitu bi ghairi wudu'in, kódà mo tó ti kírun láìlàlúwàlà. Ọ̀rọ̀ mẹ́ta gbàǹkọ̀gbìn ní Hudhaifa sọ. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọwọ́ akọ́ Alice sínú ìdààmú pé àá wàhálà màdé agbanilétí aṣọ ń ya akíyàn pé òjì bí ọ̀rọ̀ gbàǹkọ̀gbàǹkọ̀ mẹ́ta ńlọ́kàlẹ̀. Ọlọ́run jí láàárọ̀ ìfìtínà lówó ta ni ọmọ wa jẹ́ pé fìtínà ni ọmọ wa káàkiri ìgbésí ayé rẹ̀. Ó ní òun tó ní nǹkan tọ́lọ́run ò ní. Umar bin Khattab àbí Umar lọ ránṣẹ́ sí Huzaifa jẹ. Umar lọ, Umar wà wò pé kí aláàṣẹlẹ̀. Ali wà wọlé. Umar wà bí Ali léèrè yìí pé àbọ̀ wà rí nǹkan ṣẹlẹ̀ ni Huzaifa mú wà kí mi láàárọ̀ yìí, ní tí mo mọ̀ kí káàárọ̀ ntọ́ mọ̀ sọ ni. Ali ní ọ̀rọ̀ dáadáa ni Huzaifa sọ, ìwọ lọ gbọ́ nǹkan tí ó sọ yé. Umaru ní kí ni tó sọ? Ó ní asbaha yuhibbul fitina, ó lóun jí láàárọ̀ ìfìtínà lówó òun. Ta ni ó jí láàárọ̀ tó bá jẹ́yàn gidi o, ìfẹ́ ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, ó gbọ́dọ̀ wà lórí ẹ̀mí rẹ̀. Yóò nífẹ̀ẹ́ ìyàwó, yóò nífẹ̀ẹ́ ọmọ. Ó ní tó wá lóun nífẹ̀ẹ́ òun, Kí lọ́lọ́run sì pè ní Alukur'an? Ọlọ́run innama amwalukum wa auladukum fitina. Àtàwọn ìyàwó yín, àtàwọn ọmọ yín, àti dúkìá tẹ̀ ń kó jọ, fìtínà ni wọ́n. Ọlọ́run pè wọ́n fìtínà, àti gbọ́dọ̀ mọ́ nífẹ̀ẹ́ wọn. Dólè ni. So in tí Huzaifa ń sọnù pé òun jí láàárọ̀ yìí, fìtínà ló ṣe kí ni o ń ló wù ń jù. Ọ ní wàlí lillahi wàlí fil ardi ma laysa lillahi fis sama. Ó ló òní ní orílẹ̀ ń bì in tó jẹ́ pé tẹ́ ẹ bá dọ́fíìsì Ọlọ́run ẹ̀ lè bá. Ali ní ọ̀rọ̀ dáadáa lọ sọ. Tó o bá délé Huzaifa, ọ bá yàwó ọ bọ̀ mọ̀. Tó o bá dọ́fíìsì Ọlọ́run ò lè bá yàwó ò lè bọ́ mọ̀. Ó ti ní tọ́lọ́run ò ní, tọ́lọ́run ò bímọ, kò sì níyàwó. Ẹlẹ́ẹ̀kẹta, àdìtú ni. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ó lóun, ó ní òun ti ṣe kí ni o, wàkọ́dí sọ̀láìtú bìgẹ́rì udu in. Ó lóun ti kírun láì làlúwàlà. Sọ̀mọ̀ pé sọ̀láàtù ká sọ̀látù fànàbí sọ̀láàtù náà ni, ká kírun náà sọ̀láàtù náà ni. Tí ń sọ ní pọ̀ sọ̀látù fànàbí, ìyà sọ̀látù fànàbí kò nídìí àǹgbági àlùwàlà ká tó ṣe. Èèyàn bá sọ̀látù fànàbí bí ojókòó sí náà, Allahumma salli ala Muhammadu wa ala Muhammadu wa sallim, ó ti ń ṣe lọ náà nu. Ìta wá fẹ́ lù ń bẹ̀ ni pé ajókòó nítorí ọmọ. Fìtínà lọ́n pọ̀ mọ́nú Al-Qur'an Karim. Ṣùgbọ́n tí wọ́n bá pè nǹkan ní fìtínà, fìtínà pín sí méjì. Àkọ́kọ́, fìtínà dáadáa ń bẹ, fìtínà bú ń bẹ. So fìtínà dáadáa òun ló yẹ káwọn ọmọ ọwọ́ jẹ fún wa. Àwọn ọmọ wa ní ẹjọ́kọ̀ yìí, àwọn àbá wa ní ẹjọ́kọ̀ yìí, ẹlòmíì wá látọ̀nà tó jìn. Bàbá ọlọ́mọ ti ń sọ fún bí nìsí pé àwọn kájà tó ń bọ̀ gan látọ̀sán tí wọ́n tó bọ́ sínú odò tí àgbẹ̀ fìtínà kan ni. Ṣùgbọ́n fìtínà ti níyàn ọmọ àdùn sí ni pé mò ń lọ bí súná ọmọ mi, mò ń lọ bí súná ọmọ ọmọ mi, mò ń lọ bí súná gbá, mò ń lọ bí súná àwo, mò ń lọ bí súná àbúrò. So fìtínà kan nu. Bí ọmọ bá bímọ lamẹ́ríkà tó ní kí ọmọ bọ̀ bó sì jẹ́ ní òtútù tí ọmọ wáyé pọ̀, fìtínà kan náà ni yóò tún ní ẹmọ wọlé òun ó lò kú ló fà pẹ̀lú ìdùnnú náà ni yóò tún fi máa torí fìtínà kan ni. Ọmọ ọba àdí gọ́vnọ̀ kí wọ́n gbọ́ pé ẹ̀dá sẹkítírìàtì rú àyè òbí rẹ̀ ọmọ ẹja, fìtínà dáadáa kan náà ni ké ọmọ tún soríire. Tí àǹkó báwọn yẹn ṣe ń yẹ òtútù nínú plane tí wọ́n lọ ń yẹ òtútù lamẹ́ríkà nítorí pọ́ lọ sọ lọ́jọ́jọ́ ọmọ, bẹ́ẹ̀ làwọn kan náà ń yẹ òtútù wájú police station. Òtútù lòtútù jẹ́ fìtínà kan nu. Ṣùgbọ́n ọmọ wo sí wá ní ya fìtínà ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ wípé ìdààmú dáàbò yóò máa bá òbí láyé, tó bá tún kú tán ìyà ni ó tún máa jẹ látara kọ́kọ́ fọmọ rẹ lẹ́sàyé. Torí irú nǹkan báyìí la fi máa ń jókòó wá sí tá a bá bímọ, ká bára wa sọ̀rọ̀. Ẹ̀rí pé a lè jókòó wá sí báyìí náà, Ọlọ́run ní fadhakir in nafa'ati dhikra. Gbogbo bí tẹ́ bá ti rí pé ìbára ẹni sọ̀rọ̀ ó wúlò, ẹ máa ṣe wá sí bẹ́ẹ̀, ẹ máa ṣe ìrántí bẹ́ẹ̀. Wà ilá tí ẹ bá ṣe léyàn káwá bí káwá jẹun. Kí mi tẹ̀sí wà, mo ti wà ní state of emergency pẹ̀lú oúnjẹ báyìí. So mo ti wà ní state of emergency kí bí kí kí n tètè sọ̀rọ̀ tí máa sọ tán. Wọ́n kàn jẹ́ pé wọ́n kàn kádàrá ọ̀rọ̀ mọ̀lúwa yìí ni kò yẹ kí n máa dúró sọ̀rọ̀ báyìí. So láti ìdájí mo ti jí kúrò ní Kútọ́nù, so èyí sì tí jẹun báyìí. Ó yẹ ká kó wá nǹkan jẹ náà, ṣùgbọ́n a sọ wá sí kálíbà ráàyè tún jẹ dáadáa, kó jẹ́ lè bá ráàyè jókòó sí. Ọmọ tọ́lọ̀ ń fún wa ẹ̀bùn ni. Nígbà tọ́lọ́run fẹ́ sọ náà Al-Qur'an, ẹ̀bùn lọ́lọ́run pé ọmọ. Ọlọ́run ní lillahi ma fi samawati wa ma fil ard. Gbogbo tí ń bẹ sẹ́mọ̀ pátá òun ló ní, ní tí ń bẹ ńlẹ̀ òun ló ní. Ṣùgbọ́n nínú tó ń ní òun náà lọ́mọ jẹ́ yahabu liman yakhluqu ma yasha. Ní tó bá wo òun ló ń dá, tó bá wo òun lè dágolo sínú obìnrin, kóbìnrin ó lóyún bí ọmọ ṣe lóyún, kó wá bí níjọ́ tó bí i, káwá rí kọjọ wá kọjá èèyàn, kì í sọ̀rọ̀ èèyàn fọlọ́n, kì í sáyé kankan ló débẹ̀. Kí á tọ́wọ́ wá bí tó bí agolo kalẹ̀ wàlẹ́ ayé kọ́. Torí gbogbo nǹkan táwọn ọmọ kàkà yé lọ́dọ̀ tí wá ń bí gbogbo nǹkan láyé ayé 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 ayé, gbogbo nǹkan sáà ni. Ọlọ́run ní yakhluqu ma yasha, ní tó bá wò òun lòún dá. So kéèyàn wá bímọ kalẹ̀ kárí kọjá èèyàn bíi tiwa, wàlẹ́ ẹ̀ka dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá ní yahabu liman yasha'u inatha, ẹni tó bá wù ó ẹni tó ti sọ pé kì í ṣayé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwa yẹn náà ṣe kéré tó nígbà kan. So bóbìnrin bá lóyún bí oṣù bíi mélòó kan, kò ní tètè bí, wọn ní ayé kan lóde máa ń nú. So a máa ń rí ẹni tó rí ìdádúró, a rí ẹni tí oyún máa lo ọdún kan, ọdún kan àbọ̀. Wọ́n ti wá máa káàkiri ilé àwọn alálàáfà, ilé àwọn onígbà, ilé àwọn aláwo, ẹgbẹ́ ayé mọ̀ ní àwọn tí náà sọ pé wọ́n dé ní, wọ́n dé ní. So àwọn nǹkan mẹ́ta fi tù. Ẹ dákun, nígbà tí operation dé ní ìsìn, sí ẹ gbúrò pé wọ́n ẹnìkan sọ pé wọ́n di oyún mẹ́nìkan nú mọ́? Kí wàá lóde sáyé ti strike ni àbí wọn ò rí nàmọ́?
So àtòríṣiríṣi ìgbà kan bẹ tó jẹ́ pé hardly lèyàn fi rán àwọn ọmọ wẹrẹ tí wọ́n ń gbé ládùúgbò tí wọn ò ní máa rí àbíkú méjì, mẹ́ta, mẹ́rin, nígbà tí ò sí àwọn nǹkan kan tí yẹn fi máa ń prevent nǹkan gbà náà, bí àwọn àjẹára kan, abẹ́rẹ́ àjẹára, àwọn kinní kankan táwọn èèyàn gbà so oríṣiríṣi omi rádàdà táwọn èèyàn náà fún yà. Ìyá mi ó sọ pé ìkúnlẹ̀ keje ni wọ́n tún ní wọ́n fi yẹn ná. Gbogbo àwọn ọ̀nà tí ọ̀dà nígbà tí ogun nǹkan rọrùn ní ìsìn, ẹ̀rí kí hardly lẹ́yìn wọn rí pé ọmọ eke kan kú ládùúgbò, pé ní ọmọ tí ń gbé lọ́wọ́, ọmọ tí ń gbóná, ọ̀tọ̀ ni wọ́n máa yẹn ná. So gbogbo àwọn nǹkan yẹn nígbà náà sì ni ayé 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 náà ni sáwọ́yé wa kò láfi gbúrò gba àwọn nǹkan mọ́. So ló jẹ́ yí pé àwọn òjúwe ayé fún wa, Ọlọ́run là ń júwe fún wa. Ọmọ tọ́lọ́run wá fún wa, nínú àwọn ojúṣe wa tó yẹ ká ṣe fún ọmọ, òun náà ni wípé ẹni tó kọ́kọ́ fẹ́ bímọ rẹ̀ yóò wá bàbá rẹ̀ lẹ̀ àti ìyá rẹ̀ lẹ̀ fọmọ tó fẹ́ bí. So yóò wá ìyá rẹ̀, pàtàkì jùlọ obìnrin. Tí obìnrin ọ̀bájóbìnrin rẹ̀, ilá yàṣá Allah, àfi tó bá wọ Ọlọ́run nìkan lọ́mọ fi lè jọ́ máa rí. Ẹyọ kan nu mẹ́wàá òní máa yíwọ́ bẹ́ẹ̀ tí yọ̀ọ́ jẹ́ ya bú tọmọ wà jọ máa rí. Tó bá jẹ́ pé obìnrin bá jóbìnrin bú, mọ́ wulẹ̀ expect nǹkan lọ́dọ̀ obìnrin bú náà jọ máa bú lọ. So torí pé ilẹ̀ ibi tá a fẹ́ gbìn nǹkan sínú, n tá a fẹ́ gbìn nǹkan sí ó wá jẹ́ poison, kò sí nǹkan tí ó bì jáde ju poison náà lọ. So èèyàn máa ń wọ́ obìnrin ilẹ̀ ni, èèyàn wọ obìnrin ilẹ̀, èèyàn sáré má rí kọkàn sáwò pé kódà bọ́kùnrin ọba dáa, tọ́lọ́ bá fún níyàwó dáadáa, ọmọ alálùbáríkà máa ti bẹ̀ jáde. Tọ́kùnrin bá sì dáa, tọ́lọ́ bá gbéyàwó aládàáwò kan, ọmọ burúkú ní máa sábà ti bẹ̀ jáde. Ẹ wà àwọn ànábì ọlọ́ọ̀nà, ànábì Nuhu alayhi salatu wasalam, ẹ wà ànábì wa Lúùtù alayhi salatu wasalam, bí ẹ ṣe jẹ́ ní eré tó ẹ̀wọ̀n tó ti bẹ̀ jáde náà nígbà táwọn obìnrin bú wà ń bẹ̀. So kọ́lọ̀ ń kọ́sàánú wa. Tá a bá ti wáyà aré ilẹ̀ báwọn, ìntọ́ wá kàn òun náà ní kárin ọ̀nà tí Ìsìláàmù ní ká gbà fẹ́ yàwó ẹ̀, ká gbà tọ́jú ìyàwó, ọ̀nà tí Ìsìláàmù ní ká gbà ká fi mọ́ bára wa lò. Tá a bá ń lo ọ̀nà yìí, á wà tó pọ̀ ládùúà. Mo ti ń gé sókèsókè àwọn á pọ̀ ládùúà. Mùsùlùmí gbọ́dọ̀ máa ṣàdúà pàtàkì jùlọ lórí ìyàwó àtọmọ. Ànábì wa Ibrahim, Ọlọ́run kọ́ aláàríkọ́ṣe dáadáa lórí rẹ̀. Ànábì Ibrahim ò tí ì fojúrọ́ ọmọ títí ń sọ fọ́lọ́run pé àní ìfẹ́ kí nǹkan kọ́ tara mi jáde kó jẹ́ waste product. Tí ẹ bá léèyàn bímọ, ìyàtọ̀ bẹ láàrin kéèyàn ò jèrè ọmọ àtọrọ ọmọ. Ẹni tó fẹ́ jèrè ọmọ òun lẹ́ni táwa ń bá wí. Tọ́lọ́ ń bá wa mú ọ̀rọ̀ ọmọ bá kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ ọmọ kò sure for anybody, ṣùgbọ́n èrè ọmọ kò yẹ kéèyàn ọmọ lè jẹ́ téèyàn bá jẹ́ mùsùlùmí dáadáa. Ìyàtọ̀ mẹ́ láàrin méjèèjì o. Ọ̀rọ̀ ọmọ ó ní kọ́mọ ra mọ́tò fún yàn, kọ́mọ kọ́lé fún yàn, kọ́mọ rán yàn Mọ́kà, kọ́mọ ra bọ́ǹfìtà wá ntọ́lágbára nu, kọ́rẹ̀rán ọdún wá ntọ́lágbára nu, kó gbépo wá fún yàn. Ọ̀rọ̀ ọmọ lèyẹn ń jẹun níjọ́ 2,000, níjọ́ 5,000, ọ̀rọ̀ ọmọ lèyẹn ń jẹun. Ìyẹn kò sùọ́, kì í ṣe gba abiyamọ ló sì lè jẹ́ àmọ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ ni. Ṣùgbọ́n tó mọ̀ yẹn bá tiẹ̀ wá wáyé tí ọ̀bà wá rí ọ̀rọ̀ ọmọ jẹ, kọ̀ ẹ́ kọ́ mọ́ lè jèrè ọmọ. Talẹ́ntì ó jèrè ọmọ òun lẹ́ń tọ́ fọmọ rí lẹ́sàyé. Bóun ni ó sì jèrè rẹ̀ yóò jẹ́ láyé wípé níjọ́ tóbi yẹn bá kọ́kọ́ jáde láyé, ọmọ rẹ̀ yóò pé ojúṣe tó yẹ kó pé fóbi rẹ̀. Kì í sọmọ rẹ̀ lọmọ tóbi kú tí nẹ̀sẹ̀ lọ ń pelére. Kì í sọmọ rẹ̀ lọmọ tí ẹsẹ̀ wá ń pe àwọn alálàáfà pé mo fẹ́ ṣe remembrance daddy, ó ti pé 3 years daddy kú báyìí. Ah, ẹ̀wọ̀n ọmọ bú wọ́n sì rántí àbálẹ̀ lọ́dún 3. Wọ́n pa àwọn aláàfáà kan, wọ́n wá sunkún lé lórí àti wọ́n kùn, wọ́n ń já tí àwọn wọ́n ń tàn jẹ ẹ̀tẹ̀ ní gbogbo ẹ̀kọ́ òdì ní rẹ̀ ajá tí àwọn ajá tí àwọn lọ́wọ́ kẹ́ tí wọ́n ní fẹ́ ṣàdúrà, àwọn lè fẹ́ bẹ̀ wọ́n náà kẹ́nìkan ọmọ ọkùnrin wájú lé rẹ̀ kọ́ sọ́ọ̀nù tó fẹ́ wọ́n lè mú tí bẹ́ẹ̀ sì máa ń bẹ lọ́ọ̀nù. Ó fi hàn pé ọmọ bú gẹ́gẹ́ tó kó wíwá jáde, òbí ò jèrè rẹ o. Ọmọ tóbi ó jèrè òun lẹ́yìn téèyàn bá fi ẹ̀sìn tọ́. Alihamdulilayi, ẹ̀sìn tí ń bẹ lára ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tá a jọ jókòó ń bì tí kálukú wa, ibi tá a ti pàdé, ibi téèyàn ti máa ń sorí ibú ni ibi tá a ti pàdé. Ààyè ibi téèyàn ti máa ń ṣe orí ibú ní ibi tá a ti pàdé. Ṣùgbọ́n náà wà á jẹ́ káwọ́ sórí ibú. Àwọn àmírù wa nígbà tá a wà lẹ́sà òkè, àwọn ní ẹ jókòó yìí. So àwọn àmírù wa mí náà tó ní àwọn olóyè ẹ̀sà òkè ní ẹ̀sà òkè kákọ̀sí níbi tá a wà yìí, láàyè ibi tí èyàn ti máa ń sorí ibú. Bàbá ọlọ́mọ ẹ̀sà òkè láti pàdé. So irú bàbá ọlọ́mọ tí èyí bá ṣe ẹ̀sìn, so inú àwọn tó yẹ kó ṣe gáì láyé ni bàbá ọlọ́mọ wà.
So tó yẹ kó jẹ́ yahoo gidi.
Ọmọ owó ike.
Àwọn àgbà yahoo lọ yẹ kó jẹ́.
Ọmọ owó kiri méjèèjì.
Ó sì kúlì yóò sọ̀rọ̀ àwọn ẹ̀ka àwọn ṣé àwọn ṣe lọ ní kúlì náà ni. So kọ́ lọ́n kọ́ sànù wa. So ó bẹ̀ yìí pé òbí ń jèrè wa, torí ẹni tí ò sóbi rẹ̀ láyé nù wa, ó ti mójúṣe tó yẹ kó òun ò sì fóbi láàárọ̀ ìdarí. Àwọn náà ibi tí àìtí ní bùkátà sí wa nu. Tẹ́ ẹ̀ bá fẹ́ jèrè ọmọ, yóò wá yàrá rẹ̀ number one. Tọ́rọ́ máa re olè tí Islam bá pè lọ́mọ re. Ẹ kódà bí èèyàn jẹ gọ́vnọ̀, tí Islam ò bá pè lọ́mọ rẹ, ọmọ búlẹ̀ yẹn fi lẹ̀ sáyé. Ọ̀rọ̀ ọmọ ní kálukú wa máa ń wá àrùn tí èrè. Tá a bá ti wá yàrá lẹ̀, Ọlọ́run fún wa lóyún, a rì nílànà ti Islam. A máa lọ ilé ẹlẹ́bọ kan yí pé ẹ máa ti ìgbín bọnú kára, ẹ máa ti ìgbín bọnú omi gbóná kẹ ẹ máa yan. Kò sí gbogbo eléyìí ń bẹ. Àṣejẹ abíwẹ́rẹ́ lélẹ̀, àṣejẹ kínní kan lélẹ̀ yìí, à ń rawọ́ rasẹ̀ sí ọmọ wáyé nínú ṣẹ̀ríà Islam. Ọmọ tó wáyé òun ká pẹ̀lú sí létí. Akójọ́ kó jẹ́ pé ní tí ọ̀kọ́ fi tí ara rẹ̀ gbọ́ ìrun ni ìrun, kọ́ má jẹ́ pé ìgbọ̀kúgbọ̀ ni ọ̀kọ̀ọ̀kọ́ gbọ́. Kò sí pé kásìkà àmọ́ sọmọ létí ó sì kò sẹ́rì fún un, ẹ̀rí tọ́wọ́ ọ̀fẹsẹ̀ múlẹ̀. Ìrun lànà bí dáa kọ, ẹ sáà pẹ̀lú sí létí, sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà náà, ká ṣe tí wọ́n ń pè ní tahnik, ká jẹ èso lẹ́nu, ká fa hán gbé sí lẹ́nu bí ọsàn tàbí dábì náà. Lẹ́yìn ìgbà náà, tó bá wùwà, a lè sọ lórúkọ níjọ́ tá a bí. Tó bá sì wùwà, a lè sọ di ijọ́ keje, ìyẹn ọjọ́ súná. Ká wò pé a pè àwọn èèyàn wá jẹun, ká sọ dijọ́ náà, kì í ṣe bídíà. Nínú táwọn àbá wa ṣe tí ó jẹ́ pé Islam ọ̀tá kò òun ni ká sọ orúkọ ọmọ pamọ́ dijọ́ keje. Ṣùgbọ́n ìtí Islam tó jẹ́ wípé àwọn kan fi kún, kì í sábà ló fi kún àwọn ọ̀dọ́ ọ̀sìn, àwọn ọ̀dọ́ àfà. So àwọn àfà máa wú máa wú tí wọ́n lò máa wú máa wú kún lè bá lóde kún lè bá ọ̀rọ̀ àwọn èèyàn. Ikùn ọ̀gá báyìí, so bí gba ti tó yóò ti lọ búra, yóò kó tẹ́sí bá fi sẹ́wọ́n ti sọ̀rùn tó lè máa wọn jú wọn máa wọn yẹn ló lè tẹ́lẹ̀ máa rówó gbà. So àwọn ní ẹ̀ka kírètì ògbé léyàn, owó kọ́mọ mọ́gọ̀, owó orí tẹ́ǹtì, owó kọ́mọ hà, owó kágò ó lè dúró dáadáa, gbogbo àwọn owó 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 tí a bá yẹ fi sí náà ti di páhùn lẹ́yìn náà. So yìí náà kàfi sí tí ò sí ń bẹ́ẹ̀ tó jẹ́ bá ẹ̀hún tí bá kọ́ kó lè bá ga, ẹ̀hún tí bá kẹ́gbẹ́ rẹ̀ mọ́ra ẹ̀jẹ̀, ẹ̀hún tí bá kó lè bá gbogbo eléyàn kó dènà sẹ́niyàn kò síyùn nínú súná ọmọ. Súná ọmọ jọ́ keje báyìí, kápẹ́ ẹran súná, kápẹ́ àwọn èèyàn wá jẹun, ká sọ ọkọ ọmọ. Tá a bá di pé bí ọ̀pọ̀ ọlọ́run bá rí ká òun fẹ́ fáwọn àfáà ní ìkẹ́ kọ̀sáburú adíyá lẹ́yìn táwọn àbá fi bẹ̀rẹ̀ nu. Ṣùgbọ́n kí ìsá àfáà ni ọ̀ wà jẹ́ alọ́nilọ́wọ́ gbà yìí pé yàrá gbájá owó tẹ̀ mú bọ̀ kì í sówó wa, owó ta wá ni, níbo ló ṣiṣẹ́ sí, ọ̀dọ́ ta ló ṣiṣẹ́ sí tó fi sọ pé kì í sówó rẹ̀, ó lè ní ọ́ ni. Alájà sẹ́rí ibi àyè àlùbáríkà lára yín, nígbà yín náà sì gọ̀ ọlá àyè àlùbáríkà lára rẹ̀. Ṣé wọ́n kọ́ pé àfà gbogbo ara mi làlùbáríkà, wọn náà wọ́n wá bí owó sọ wá níbẹ̀ nìkan làyè àlùbáríkà, yòókù ẹ̀sà àyè àlùbáríkà mọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ wọn náà wọn náà ti ẹ tọ́ bọ̀ ibi tó já àyè àlùbáríkà lára yín. Àyè àlùbáríkà, gbogbo ara mi àlùbáríkà ni ọ̀tá ibẹ̀ tọ́ bọ̀ bẹ̀ ọgbọ́ lórí mi bẹ́ẹ̀ yóò àmúwó jáde, but wọ́n ti rí yín bẹ́ẹ̀, so wọ́n ti rí bẹ́ẹ̀ pé àwọn èèyàn rọ mí àpò, àwọn náà yà bá wọn dé bá pé ẹ máa gbà lọ́ba. So ká sọ orúkọ ọmọ tó dáa, orúkọ tó dáa ní Islam fẹ́ ká sọ ọmọ wa. Ẹ má jọ jẹ́ pé àwọn olórin náà mo bá yín sọ ọkọ ọmọ. Níjọ́ keje ká pẹran súná, tó bá jọ pin ká pẹran méjì, tó bá jóbìn ká pẹran kan. Tá a bá lágbára ẹran méjì fọpin ká pẹyọ kan tó yanjú. Ní tí Islam sọnù, ká wá fún lórúkọ tó dáa. Eléré àwọn olórin ní báwọn èèyàn sọ ọmọ. Nígbà tí èèyàn bá sọ ọmọ ní ríṣíwà, bribing, owó ẹ̀yìn ní jẹ́ bẹ́ẹ̀. So ó nítorí pé olórin kan ti ń jẹ́ bàbá ríṣíwà, ẹlòmíì lè sọmọ rẹ̀ ní Simbi. So ìkókò ní jẹ́ máa nígbà yẹn bá sọmọ ní Simbi ìkókò, tọ́mọ ń bá padà ń kẹ́ran jẹ àbí bá ń fa àwọn èèyàn ya níyàkúyà sẹ́yìn pé fọ́nṣàn kòkò náà nù. So kéèyàn sọmọ ní ṣùárà, gbogbo eléré sound studio, gbogbo àwọn àbáwá tí wọ́n jẹ́ bẹ́ẹ̀, má bínú, wọn ò mọ̀ ní. Ṣùgbọ́n wà ń sọ eléyìí torí káwa tá a wà lẹ́yìn ká má bàa kó bẹ́ẹ̀. Tọ́lá mi lè sọ pé wọ́n ti sọ pé kíní kan ọ̀dà, àwọn ti jẹ́ wọ́n ti jẹ́ lọ. Ìwọ máa ṣàtúnṣe. Fétíà kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Fétíà bíbò ẹ̀ǹfọ́ ní fatia ni. Má sọ súrà Kùránì, kí ló ń sọ súrà Kùránì sí? Sọ ẹni rẹ tó kọ́ jẹ́ bẹ́ẹ̀ rí. Fatia Balógun lọ́dà kọ àbí ẹni retí ẹnu sẹ́ni retí ẹnu. Sẹ́sẹ́ àwòkọ́ṣe tiẹ̀, àwòkọ́ṣe tiẹ̀ ní Fatia Balógun. Sọ èyí ẹ̀tọ́ ọkọ jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ọkọ mọ̀.
Bá a ṣe kéré tó yìí, 15 years sẹ́yìn, àwọn èèyàn máa sọ orúkọ yẹn náà. Gbogbo ọmọ tí bá ń jẹ́ Fatia kò lè tí pé 20 years. Ok, ẹjẹ́ àgbẹ̀ pé 20 years sẹ́yìn, gbogbo ọmọ tí bá ń jẹ́ Fatia tèmi mọ̀ kò lè lé 20. Tíráàkù ó fi hàn pé ó kọjá ẹsẹ̀ mú wáyé ni. Nígbà wọ́n rí global star kan nínú eléré tí wàá fẹ́ kọ́ ọmọ tí ó máa ṣeré ìtàgé ni, ọbẹ̀ kọ́ ọmọ tiẹ̀ kọ́ máa ṣe wọ́n náà wọ̀n káàkiri báwọn. Àwọ̀ ọkọ̀ tó bá dáa, tá a bá ti wá sọ ọkọ̀ ọmọ, ibi tá à ń lọ ni pé ẹ̀kọ́, ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ lọ́nu àti fọmọ ní orúkọ tó dáa. Ìsìláàmù ní kíyàwó tó jẹ́ ìyá ọmọ kó máa fún ọmọ lọ́yàn dáadáa. Kọ́ ọmọ yẹn tó yẹn bá fún lọ́yàn dáadáa for the first 6 months àkọ́kọ́, tẹ́ bá fún ọmọ lọ́yàn tẹ́ ẹ̀ fi nǹkan kan là á, memory ọmọ yẹn ó sharp. Ìtọ́jú kórìí làwọn bá wa tànà òpé nìyẹn. Ọ̀gọ̀rọ̀ ọmọ ní ìsìn làwọn yẹn ti fi yọ ọyàn jẹ, ọmọ kò lè wá jẹ́ ń pa ìwọ náà wàá padà sí wàhálà rẹ̀. Àwọn tí ẹ̀kọ́ gbowó rẹ̀ ní wàá gbà ọkọ̀ máa sanwó nonsense kan ní pre-nursery. So wọ́n ní kó tó ka kíláàsì méjì nígbà tó ń sùn bẹ́ẹ̀ náà ni a ti ń fún lóògùn oorun. Ọmọ tí ò tí tó lọ bí gbá wọ́n tó rán lọ. So kájú kọ́ mọ́ mu yẹn dáadáa. Lẹ́yìn ilé, ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lọ ni pé ẹ̀kọ́, ẹ jẹ́ ká fún ọmọ wa lẹ́kọ̀ọ́. Yorùbá sọnù ọ̀rọ̀ wọn ní ọmọ tá a kọ́ ìní ó gbélé tá a kọ́ tá a bá wá sọ bá ń tí ọ̀kọ́ wá sí ogun alẹ́ mi ni pé alihamudulilayi, kọ̀sẹ́ntì ẹ̀sẹ̀ ń ṣe wá sí ayé fún inú wa bá a ṣe wà yìí. Kọ̀sẹ́ntì ẹ̀ ń ṣe wá sí ayé fún pé ọmọ yẹn kẹ́ ẹ mójútó ọmọ yẹn kẹ́ ẹ jọ́ lọ skul. Kódà ìyá tí ń tarú yóò tún lọ́ máa jẹ gbèsè lórí pé ọ̀ràn ọmọ ní skul. Ẹ̀kọ́ tèmi ń sọ kọ́ wọn o, èmi yìí ṣe Boko Haram, ṣùgbọ́n ẹ̀kọ́ tó ọkọ̀ fi wájú láyé ẹ̀ tó bá fẹ́ jẹ èrè ọmọ òun ni pé jẹ́ kó mọ ọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹ jẹ́ kó mọ ọ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ̀kọ́ ẹ̀sìn tá a yọwọ́ rẹ̀ lẹ́ láwùjọ wa yìí, àwọn tí wọ́n tó fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n ní àwọn fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n tó wá mú ọmọ lọ wrong side. Àyọwọ́ ẹ̀kọ́ ẹ̀sìn lẹ̀, Ọlọ́run yọ àlùbáríkà kó nínú ìgbésí ayé. Àwọn èèyàn tó wá fẹ́ kọ́ ọmọ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n tó wá mú lọ wrong side. Wọ́n ní ṣebí torí kọ́ ni wọ́n lè bá kéwú ni ẹja mú lọ lé kéwú. Wọ́n á mú lọ lé kéwú tó jẹ́ wípé gbogbo aláǹgbá àdúgbò ló ti dán mọ̀mọ́. Tọmọ yẹn bá yọ lọ́ọ̀kẹ́ báyìí, àwọn aláǹgbá ọ̀họ́ tọ́lá àfọ àwọn ni wọ́n lọ máa pa aláǹgbá wá ni. Sẹ́ẹ̀kọ́ wrong side wọ́n mú lọ. Àwọn àfáà ti ń gérí, àwọn àfáà ti ń tẹ yanrìn. Ìwọ náà sì lajúlẹ̀, ó rí pé àáfọ̀ ọmọ rẹ ń gbọ́ pọn yanrìn sọ́dọ̀ ọmọ rẹ ò lè mọ kí lẹ́lẹ́. Ìwọ ọmọ rò pé ń sọ kí lẹ́nu ní ìsọkúsọ ni, kì í ṣe gbogbo ẹ tí ń sọ kí lẹ́nu lọ́sọ̀ nǹkan gidi. Ń fèdè fọ̀ lásán ni. So wrong side nìyẹn. Ẹ̀kejì ni pé a tó wá wa ìwé yẹn mọ́rí gẹ, wọ́n tó bá pé bàtàrí adúkòkò ká tó bá kàwé rẹ̀, irọ́ ni, bàbá ńlá kálíbà lọ kàwé ni. Nígbà wàá kà tán sódún kòkó kà, Nàìjíríà òjò òdó kòkó kà kẹ́kẹ́ ọwọ́ sẹrẹrẹ bàjẹ́ ní ti wíwọ́ tó bá kàwé. Kálukú lọ́dọ́ gbèsè gbèsè ayé rẹ̀ tóbi tó bàbá tiẹ̀ rántí mi kéèyàn wá ẹlòmíì kàwé tán ohun bísínẹ́sì mọ́. Kálukú wá òkè ṣe ìjọba ṣé bó ṣe yẹ kó rí nù. Ṣùgbọ́n bó jẹ pàníyàn tí kálukú wa náà fi wọ́n wọn lọ ọbẹ̀ náà ní pé tí wọ́n máa ń jalè lábùjá ẹ̀dọ̀jà ni o. Ọlọ́wọ́n ni ọ̀dà náà ààrẹ Àbújá ń lé. So kí wọ́n ló tà fi lè padà bí tọ́lọ̀? Ẹ jẹ́ ajé kọ́ ọmọ ọwọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Tó bá lọ lé kí ìyẹn ò sọ pé kò ní kàwé. Ẹ jẹ́ kọ́ ọmọ ẹ mú wọn lọ sí nursery primary school mùsùlùmí tó kọ́ sáàdì dáadáa. Ọ̀gọ̀rọ̀ nursery primary school náà ní tọ́jà ti mùsùlùmí làwọn náà kàn fi mùsùlùmí bójú o, wọn ò ní kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn gidi o. Ẹ wá jọ mọ́ ó kéwú mọ́. Tẹ́ ẹ bá ti jó kéwú mọ́, wàhálà ògbóbi tó bá fẹ́ lọ yóò dé bẹ́ẹ̀. Èmi ọmọ ìwé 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 tá a wá wà mọ̀ rí bí ẹni pé tíkẹ́ẹ̀tì àlìjẹ náà ni. Mo máa ń sọ dáadáa, ní ilé jókòó láyé kí wọ́n á ṣàdúrà kí wọ́n ní wọ Ọlọ́run jọmọ mi ọmọ wo Ọlọ́run ní jẹ́ ń bẹ lọ́run ayé ní sì á bẹ lọ́run. Ọlọ́run jẹ́ ọmọ kí ó ní máa sọ ọba mọ̀ ọmọ nù yóò sì máa pọ́blẹ́mù tiẹ̀ nù ọmọ nù, ṣùgbọ́n kò gbọdọ̀ mọ̀ kí ó. Èmi sì gbà pé tó bá ti mọ kí ó yọ ọmọ wì kí á ní problem. So ó sì á máa jókòó lẹ́yìn kí Ọlọ́run jọmọ wo ìwé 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 náà. Ẹ wá mú lé kéwú ní yẹpẹrẹ. Ẹ mọ lọ lé kéwú ta nínú wa gbọ́ ata jókòó yìí, àwa la pa la fẹ́ bọjọ́ ọ̀la ìsìlámù jẹ́. Tó bá ti di wípé àwọn akúrí làwọn tí ń rẹpísẹ́ǹtì wa nínú ẹ̀sìn, àdánwò dé. Ẹ mọ̀ lọ lé kéwú. Èló ni olùkọ́ ń gbà nílé kéwú? Ilé kéwú tó bá ṣe dáadáa, Ìbàdàn lèmi fi ń sọ̀rọ̀ ìmọ̀lúmi o, tó bá ṣe dáadáa ká ilé kéwú yìí mọ̀ sáǹdì gan o, wọ́n ń gba ₦1,000 lóṣù.
Wàláyé, bóyá ilé kéèyàn bọ́ sádùúgbò àwọn alákọ̀wé, bóyá bí Olúyọ̀lé Estate, àwọn ibìkan ní àtúnfi lè sá o.
Owó san déédéé.
So tó bá ilé bọ́ sọ́dọ̀ ọ̀rọ̀ àdúgbò wa, wọ́n tọ́ fún ni pé kí ni mo gbé nǹkan sáfà yìí, ₦200, ₦200 yẹn náà wà ní ìwà lẹ́wọ̀n òní rẹ̀ ní sán. Àwọn yóò tó wá máa ju oṣù 6. Ẹ wá wo nursery school tí ó bá dáa gan sẹ́yìn, gbogbo school náà ní international school, kódà kọjá pé yàrá kan nìyẹn gbà kíní kan láwọn international school, so tent international school, ẹ sàrí kálukọ́ sà kọ́wájú ilé ahoro náà international school ni. Ó sì wá jẹ́lé ahoro náà tí wọn ò rí àga jókòó. Kò sí nursery school kan tí ó gbà less than ₦5,000 fáwọn ọmọ tó bá wà ní primary one. Kí lẹ wí náà? Mo sọ, mo ní kò lè less than, kò lè less than. Ṣé o kígbà tá a wọ̀wé mẹ́rí kẹ̀kẹ́kẹ́, ẹ wo bá a ṣe pọ́nmọlé làárọ̀ tí ń lọ òfun gbogbo òfun gbogbo ẹ̀, tó bá dílé ké rọlẹ̀ máa lọ́ba náà, kọ́wọ́ slippers red bíi kọ́wọ́ blue bíi àbá àti dódò máa lọ́ba náà. Ọlọ́run náà kẹ́ ẹ́ sí tèmi lẹ mú bá ẹ wá wọn àfa àti ọmọ fẹ́ gbàgbọ́ ọmọ káàkiri àdúgbò àbí bóòlù ẹ fẹ́ jèrè ọmọ bá ẹ díjú ẹ jẹ́ kọ́ ọmọ yẹn lẹ́kọ̀ọ́. Ṣẹ́wárí tí ń dùn wá ni pé àwọn tí wọ́n wá lọ náwó ńláńlá lórí ìmọ̀ ẹ̀sìn, àwọn tó jẹ́ pé ọmọ yẹn kò lè ṣerú iṣẹ́ táwa ń ṣe ni. Ìrùpẹ́ gbọ́ Yorùbá mi yé. Àwọn tí ń náwó ńláńlá fún ọmọ lórí ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn, àwọn ọmọ wọn tí wọ́n bá kẹ́kọ̀ọ́ yẹn yanjú tán, tí wọ́n há Àlùkùránì sórí, tí wọ́n mọ kí ó dáadáa, wọn ò lè jókòó ru wá sínú agboolé táwa ń ṣe káàkiri o. Àwọn ọmọ olówó ni o, iṣẹ́ gidi ti dúró díẹ̀ ńlẹ̀ o, wọ́n kàn gbọ́gbọ́ yẹ ẹ̀sìn ni o. Ẹlòmíín bẹ́ẹ̀ tó yẹ pé mo mọ àwọn school kan sẹ́ tó yẹ pé o ò lè san less than ₦400,000 per term lórí Quran nìkan tọmọ fẹ́ ha. Sẹ́rù mi ni wọ́n pè mẹ́. So àwọn wo ni ó mọ̀mọ́ lọ? Àwọn tí wọ́n wulẹ̀ bí àwọn sẹ́nitọ̀ l'Àbújá, bí àwọn pòfẹ́sọ̀, bí àwọn gbá, bí àwọn tó yẹ pé ọmọ agẹ́wulẹ̀ mánéjì Nàìjíríà ní ó níbi tí ń lọ. So àwọn ọmọ, àwọn ẹ̀kọ́ abẹ́lé táwọn ń ká àwọn ọmọ táwọn ọmọ òfin tún ṣe díẹ̀díẹ̀ láwọn ẹ̀kọ́ tó tó sándàdì òòtún rẹ́dí àti lè náwó ní lórí láti lè gbà jẹ́ pé ilé kí ó ti advance kọjá pé kọ́ ọmọ kàn máa jókòó lẹ́lẹ̀. Á nídìí ká gba qualified teacher, á nídìí ká gba gbogbo ẹ̀, kò sẹ́yìn bẹ́ẹ̀ mọ̀. So àwọn tí wọ́n wà máa represent àdúgbò ilé kálálàǹgbà táwọn ó dòde jọ wà nímọ̀, òun là ń fi wọ́n sí. Bó ọlọ́jọ́ ọ̀la Islam ò sí ní máa dàrú nílẹ̀ Yorùbá. Ilé kálálàǹgbà àwọn sọ pé ẹ má wọ̀rí, ẹ máa bọ̀ lọ́fẹ̀ẹ́ ń wẹ̀ pé wọ́n máa mọ̀pọ̀ náà ní ìròrí àfáà kan ni wọ́n máa lò. Ó sì dúró díjọ́ wà nímọ̀ fún yín. Àwọn ọmọ náà ní àwọn jẹ̀mọ́ àdúgbò òun ní àmọ́ sọ pé tó wá fẹ́ jẹ́yàn, ọ̀kọ́ jẹ́yàn náà ni kó tó lè jẹ́yàn. Àwọn jẹ̀mọ́ wa wò pé ẹ jẹ́ fún alákòjúwe kẹta mọ̀ pé ayé ìbàjẹ́ gan. Ọkùnrin kan wọ́n ló kú, ìrántí tí ó kọ rẹ̀, ọmọ ń sí Buhari, ọmọ Musa jẹ ìmọ̀ sí ọ ní kìíní bẹ́ẹ̀, Buhari kejì ní ẹ máa ń pè Buhari second. Ọmọ Buhari, ọmọ Musa lò gan, gbogbo àwọn bàbá tó ti lọ ní máa ń lò. Ọlọ́run fún talent. Níta mọ̀ ike tàbí gbọ́dọ̀ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, pàtàkì jùlọ lórí social media táwọn èèyàn wà lónìí. Ok, àwọn èèyàn wọ́n bá ṣe àfídíò rẹ̀ kan lẹ́nu àná sóní, wọ́n bá ṣe àwọn fídíò rẹ̀ tó ti ṣe ike wá ń bẹ́ẹ̀ wàláì. Òun ni mo kọ́ nínú fídíò rẹ̀ tí ń ṣíà. Mo kẹ̀tẹ́ onígbà mo rí rest in peace níbẹ̀, mo wá kílìkì bẹ̀ ní tí mo gbọ́ báyìí, mo sì ọkọ́ dúró pé tí mo sì lè ṣàdúrà fáfáì yìí, kì í ṣe pé mo dájú náà. Ẹlòmíì tó bá gbọ́ báwọn yóò pé ọ̀nù kankan wọ́n ti pọ̀ jù nù. Kankan kọ́ ní tá à ń sọ nìyẹn, kankan kọ́. Mo tẹ́ kínní àfáàsì wá sí oní pé à ẹ̀yin lè má sóògùn tí yo, èmi ń sóògùn ní o. Ó sì lè má sóògùn báwọn kọjá kí bí ìmọ̀kẹ́nu ń bírèkì. Kódà bí ìbá wa ṣe àìmọye tí ó kó oúnjẹ kó tí ó nìṣẹ́ ti gbọ́ àwọn àfáà kan tó wá pé confam ká máa sóògùn, ó ti àwọn ẹlẹ́ni lórí ibú wọn jọ náà. Ìdí ìbádẹ́ sọjáde làwọn ò fi bá lò ó lóun máa ń sóògùn ni olórí ibú sílẹ̀ tí ń sóògùn lọ́dọ̀ tèmi. Ṣé wọn ṣàdúrà fún lórí ibú ẹ̀dá? Ara ẹlòmíín sá kí n bíi pé èmi náà máa ń sóògùn mọ́ sóògùn mọ́ tó bá fẹ́ lu lórí ibú. Irú oògùn wo là ń sọ? Kì í ṣe ká ro oògùn kẹ́míìsì, kì í ṣe ká lo paracetamol, kì í ṣe ká lo ògbó àgbòbà. Àwọn oògùn tí wọn náà mọ̀ pé téèyàn bá wọnú ilé rẹ, ó dùn gbé síta pé sẹ́nẹ́tù bá ń gbé agbójẹ̀dí ìfún ẹ tí ń gbé rẹ̀ sẹ́wọ̀n pé kálukú mọ̀ mi téèyàn máa ń gbàgbó jẹ̀dí lọ gbàgbó bá lórí fíríjì. Àwọn oògùn tẹ́ ẹ̀ lè gbé lórí fíríjì, tẹ́ ẹ̀ lè gbé lórí tébù là ń sọ.
Sẹ́yìn náà máa fi tẹ́ máa fi pamọ́ sí. Àwọn oògùn tí èsì lórí tébù sọ ti yẹ̀yẹ̀ mọ́mọ́ wa. Àwọn oògùn tí èsì lórí tébù tẹ́ pé bí abẹ́ bẹ́ẹ̀dì bí àwọn kọ́nà sáìdì kan tẹ́ pé ikú ní máa ń sábà tá sí àwọn èèyàn. Bí ẹ̀yìn kọ́bọ̀dù ẹ̀ àwọn oògùn là ń sọ. Ẹ bá ṣerú eléyìí òkú, èmi ò lè ṣàdúrà fún o. Tí èmi á ní confam òun ṣerú rẹ̀. Ṣé ìpẹ́rú lé kí òkè làwọn èèyàn ọmọ ọlọ́ba àlàfo wọn sì wà nímọ̀ fún wọn pé èèyàn ọmọ ẹ̀ láti tẹ̀ ti dọ́dọ̀ mi. Tí mo kọ́ yín ní nǹkan búrí tó bá yàtọ̀ sí pé ó lè tí èmi bá fẹ́ bàtà yéèyàn jẹ́ kí yóò gbé láwà ní pupa ẹ̀hìn ṣe gbọ́. Gbogbo láàní pupa yéèyàn ọmọ wé àwọn lórí ilé kí o bú nu máa wé láàní pupa wọ́n sọ pé táwọn bàtà yẹn jẹ́ kò sí bí èsè bàtà yẹn jẹ́ ní Islam. Mo rò pé à ń gbọ́ Yorùbá mi yé báyìí. Ẹ dákun jẹ̀mọ́ à ẹ jẹ́ á kọ́ wọn wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ́nà tó yè kóró, ìyẹn láàfin jèrè ọmọ. Ìmọ̀ràn tèmi fẹ́ mú wa nù. Ẹlẹ́ẹ̀kejì, téèyàn bá ti ń bímọ tí ń pọ̀ tí níyàwó méjì mẹ́ta bí baba Hanif àbí baba Hanif bí àwọn náà ṣe àwọn náà ṣe àwọn èmi ò tí àwọn alákọ̀wé náà tó máa ń dọ́gbọ́n sí báyìí.
Ọgbọ́n òun sà.
Náà ni pé alákọ̀wé tó ń gbọ́ súnà yìí ni torí ìjókòó tá a wá jókòó ìjókòó súnà ọmọ ìyàwó ẹlẹ́ẹ̀kejì ní àbí sẹ́yìn ṣe mistake àbí ìsá àjọsọ. So àwọn tó sì jẹ́ fọ́ọ̀mù àpọ̀ láàrin kọ́lọ̀kọ́lọ̀ àwọn yòókù náà bẹ́ẹ̀ àmì ìṣòwò ti tó méjì. Alhamdulilah, àmì ọmọ mi ti gbàgbé, mo ti gbàgbé, mo ti gbàgbé. So ẹ ma àmírù iwájú àmírù wa ó gba àwọn tó ṣẹ́kù Ọlọ́run là yín o. Àmírù wa Ọlọ́run là yín.
Àmì o, àmì o.
Àmì o.
Àti bá wọn sàmì.
Báyìí kẹ́yìn ọ̀gbẹ́gà yín kò ní. Ṣe rí ilé ayé tá a wà yìí, gbogbo ẹni tí ó bá rojọ́ ní ọmọ rojọ́. Ọtẹ Ọlọ́run o, ọtẹ Ọlọ́run o, ẹ ń bá fẹ́ dọ́gbọ́n sọ̀rọ̀ Ọlọ́run yóò máa bára ẹ̀ lẹ́kùlẹ̀ àgọ́ ni. Ọlọ́run lọ́ba tó ní àrísìkì, ẹ̀yin obìn ẹgbà ẹ̀jẹ̀ yìnyín ọrọ̀. Ẹ̀yin obìn màmá wa ní ha ha. So ẹ̀yin obìn ẹgbà àǹtí jókòó ẹ̀yìn rí ọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Mọ́sàkáàkiri o. Ẹ̀jẹ̀ yìnyín ọrọ̀. Sẹ́ẹ̀rí oríire ń bẹ́ ń bi kéèyàn òbí máa ń pọ̀ kó níyàwó pọ̀ kọ́mọ kọjá mẹ́rin. Oríire ń bẹ́ ń bẹ́. Àwọn bàbá wa tó ṣe lánàá wọn ò regret. Wàláhì àsìn. Àwọn tó ṣe lánàá wọn ò regret. Ẹ̀yin náà ló ní jẹ́ regret. Sẹ́ńtà yẹn máa ń sá fún ni pé wàhálà máa ń wà, ìjà máa ń ṣẹlẹ̀. Ẹ dákun nature ayé ṣé ẹ̀yin àtẹ́yọkan, ẹ̀yin ẹlẹ́yọkan, ẹ̀yin àti ẹ̀já. Sẹ́yìn àti ẹlẹ́yọkan ìjà. Ìjà ni mọ̀sí ìjà ẹ̀já. Ẹ̀ níjà, níbo lẹ̀ ní níjà, ẹ máa tara ẹ̀ jẹ. Ṣé rí nature Ọlọ́run, nature Ọlọ́run lórílẹ̀ ni pé kí misunderstanding ó wà. Nínú tẹ́ fẹ́ mọ̀ pé ní làákàyè, wọ́n tó bá fẹ́ kún ọ papọ̀, ọlọ́nu súnà. Bó o fẹ́ jẹ́ wọ́n wà láàyè ọ̀tọ̀ọ̀tọ̀, kò sí ìntọ́ dáa jù ní kó tó wà láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá fẹ́ kún ọ papọ̀, wàá di chief judge. Ọ̀gá orin gan ni pé ó ti ẹ̀bàjá lẹ̀, wọ̀gán wa ń pọ̀ dá sẹ́jọ́. Ìtẹ́ ìkàkùn wà láyé jẹ́ ń ṣe wàhálà náà. Àkíkò ló ṣe lọ́wọ́ àjọkọ̀ ẹ̀wù bá mi ṣe jókòó. So pé wọ́n wí tiẹ̀ Lẹ́yìn oúnjẹ.
Lẹ́yìn oúnjẹ ni.
Wọ́n á bèèrè pé ok, wọ́n lọ wá ń dájọ́ láìsí lọ́ọ̀yà. Nínú ẹni tí máa ń nílò àká ìlàyé tí ẹ̀ gbọ́dọ̀ pèdà sí ọ̀rọ̀ olóyàwó méjì mẹ́ta. Torí pé kì í ṣe nọ́mà ẹjọ́ ló ń dánú lé, àbùnọ́mà ẹjọ́ tí wọ́n hun lẹ̀ ni. Tọ́lọ́ mọ́ wá lẹ́yìn téèyàn ọ̀bọ̀ sínú páńpẹ́ rẹ̀ tí yẹn rí manage tí wọn ò rí wípé aṣọ rẹ̀ ń ya lẹ́yìn bí. Ó dẹ̀ rí manage ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta. Á kí wọ́n fi jẹ chairman local government, yóò rí local government yẹn darí. Sanusi Lamido nígbà tó jẹ CBN governor tí wọ́n ní irú ilé ìjọ jẹ CBN, ó ní oníyàwó mẹ́ta nínú ilé, inú ilé wọn ọ̀dàrú, òní darí Nàìjíríà náà. Ó dẹ̀ rí CBN governor yẹn ṣe, ó rí ṣe. Yàtọ̀ sígbà táwọn oníyàwó kan ṣe, ó yàwó mẹ́ta rí ṣe. Sanusi rí ṣe dáadáa, ó rí ṣe dáadáa, ó sì nítumọ̀. Because tó sọ nígbà náà pé ìyàwó mẹ́ta, obìnrin mẹ́ta ni mọ̀ ní ẹnì ẹ̀kọ́ ọ̀dẹ̀ sá lọ mọ́ ń lọ́wọ́. Nínú tẹ́ mọ́ pé èèyàn qualify ni pé ẹ̀rọ kan gẹ́gẹ́ sọ̀rọ̀ manage. So òun á manage mẹ́ta, inú ilé wọn ọ̀dẹ̀ dàrú, aṣọ máa ya lẹ́yìn ọrùn. Kí wọ́n sọ pé ẹ̀ lásán tẹ̀ wọ ni pé.
Àwọn náà la ṣẹ̀ṣẹ̀ nǹkan ọ̀fẹ́ fún fẹ́ẹ́ tí ò ní àwọn kan lé báyìí máa ń sọ
Ẹ dákun, Jàmáà, ṣé ẹ rí ká níyàwó méjì mẹ́ta kì í sórí ibú. Gbogbo tí wọ́n máa fi kóòdì wa pé ọmọ bẹ̀rẹ̀, òsì bẹ̀rẹ̀, ìyàwó kan wàhálà kan, ìyàwó méjì wàhálà méjì, eléyìí láyé ìjọ ni. Ẹ sì máa wo ẹni tí ó bá gba kádàrá yóò padà gba kodoro. Ẹni tí ó bá gba kádàrá yóò ṣe kí ni o? Yóò gba kodoro. Ẹ jí ká wo àwọn àpèjúwe kan. Mo sọ̀rọ̀ yẹn nìkan darí lónìí. Obìnrin kan, ọkọ rẹ̀ fẹ́ fẹ́ yàwó kejì. Nígbà ọkọ rẹ̀ fẹ́ fẹ́ yàwó kejì, ẹni tọkọ rẹ̀ fẹ́ fẹ́ opó ni. Ọkọ wa sọ fún ká ní ọ̀nà tó ń lè gbà àṣìṣe ẹ̀ ni wọn ò sọ fún mi o, kì í ṣètà àròsọ o, mo wà ń bẹ̀ báyìí ni o. So ó ní kì í ṣe ó lọ sáàyè, ó dàrú, ó dàrú tán pátápátá, tó da gbogbo ẹ̀rú tí wọn ò rí ṣe. Kọ̀ wá pẹ́, ọkọ náà wá kú. Òun náà rẹ̀ tí ìbíjọba méjì lọ. So ibi ọ̀rọ̀ wa wà ní pé ìtọ́jú káwọ̀ gbọ́ sí àwa lọ ọ̀dọ̀ àfọwà kan, wọ́n á yanjú ọ̀rọ̀ yẹn. Gbogbo ẹni tí ń wá fún wọn ń dàrú mọ́ náà lọ́wọ́ ni. Màmá wa ní bí ó sì rí náà nù. So gbogbo ọ̀nà tí ẹ ń bá gbà wá ọkọ báyìí ní ń dàrú, gbogbo ẹ̀ sáà ń dàrú ni. Ní tí wọn náà ti ṣe iná lọ́ka padà ṣe rí àwa tá a fẹ́ fẹ́ yàwó méjì mẹ́ta, àwa ní káfíńlà ká ìkan. Ẹni tẹ́ ẹ fẹ́ gbé nǹkan wá wálé, tẹ́ ẹ fẹ́ gbé nǹkan wá bá lé, ẹni nìkan ẹ lékún dáadáa fún un, yóò dùn díẹ̀. So ṣùgbọ́n ká má nítorí pé yóò dùn ẹnìkan, ẹ bá nífẹ̀ẹ́ ara rẹ̀ ju ìyàwó rẹ̀ lọ, yóò sì ìyàwó méjì mẹ́ta. Ẹ bá nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀ ju ara rẹ̀ lọ, yóò dùn lórí ẹyọ kan. Ṣùgbọ́n tó bá lóun ó dùn lórí ẹyọ kan, àwọn sọ fún pé Islam ọ̀sọ́dọ̀ràn èèyàn o. Kì í ṣe gbogbo èèyàn ní ṣe máa sọ pé òun fẹ́ fẹ́ yàwó méjì. Ẹni tí ò ní láàká ìwò ní fẹ́ yàwó méjì o. Tó ti òkè láàká èrè ògbé kọjá ẹyọ kan, dúró lórí wà rẹ, má kọ́ sí o. Dúró lórí fọ́ọ̀mù àrẹ. Wọn sọ pé tó bá níyàwó kan ò ní wà lìjẹ náà o. Tó ti yé bá wọn. Ẹ̀yìn fọ́ọ̀mù wà nìyẹn o. So dúró lórí fọ́ọ̀mù àrẹ, Ọlọ́run lọ o. So ẹni tó bá mọ̀ wípé làákà ìhun bẹ, àrísìkí ń bẹ, kọ́ lọ sí méjì mẹ́ta. Ṣùgbọ́n orí ẹyọ kan tó ra dúró lórí, má kọ́ sí o. Ìwọ tó jẹ́ ẹlòmíì fúnra ẹ̀ lọ́wọ́ mọ̀dánú lé ara ẹ̀rú. Ìyàwó lọ́yọ̀ lọ́wọ́ bísínẹ́sì tó ń ṣe, ìwọ gbogbo tí ìlẹ̀ dá dúró, ìwọ àti ìyálé lẹ́jọ́ ń ṣe papọ̀. Irú ẹni wọn sọ pé mọ ọ̀rẹ́ mi náà fẹ́ yàwó ẹlẹ́kejì. Wò ó kú láì tí ì pé ọjọ́ rẹ, wọ́n kú àǹpá ló ń jẹ fún ọ pé ìwọ òun àwọn padà kó gbowó ilẹ̀. Ìwọ tó ọmọ wípé ọmọ ibi tó farapamọ́ sí, bàbá ìyàwó alákọ̀ọ́kọ́ gan ní sponsor rẹ. Kì í ṣe gbogbo èèyàn lẹ́sẹ̀ máa ń kọ́ sí pé ah, àmì ti ṣe báyìí, jẹ́mi náà ṣe báyìí, yóò yíwọ́ o. Ṣùgbọ́n tó wá mọ̀ kóun fẹ́ dúró lórí ẹyọ kan, kó ti wá gbìyànjú. Advice ni pé kó ra kúlà méjì pamọ́, kó wá kọ kúlà ìgbó sí lára, yóò gbé ègbó, kó sì ran agbádá méjì pamọ́, yóò padà gbé kúlà sábẹ́ agbádá báyìí nígbà ó bá dọjọ́ alẹ́ tí ó wàá dapálẹ̀. So tó bá tiẹ̀ tó wá jáwọn alákọ̀wé tó bá rí tàyà tán, tí ìyàwó ti lọ, táwọn ọmọ náà ti lọ, bóyá bóyá mẹ́rin tí wọ́n bí fún un ó ti lọ, kálukú ti lọ, yóò wá gbé newspaper síwájú láago 9 àárọ̀, yóò gbé gíláàsì bíi ike ẹ̀hẹ́. Ok, àwọn ọmọ máa sọ pé daddy fẹ́ ra sẹ́nu káàárọ̀ máa dúró tì lọ́jọ́ alẹ́. No, kì í ṣe pé natural ní nà ṣe bí ń tí ń ṣẹlẹ̀. Ẹlòmíín tó wulẹ̀ pọ́nù lé gẹnu, ó ti kú bífọ̀ kó tó kú.
Àìmọye gan ló kú nulẹ̀ tí wọ́n mọ̀.
Tí wọn ò tún mọ̀ kó kú. So Ọlọ́run ó ṣàánú wa o. Èyí tí ẹsẹ̀ Ọlọ́run balẹ̀kọ́lá yọba ní fi àlùbáríkà sí. Ọba tí ò jẹ́ kíta lákọ̀ọ́kọ́ dàrú, eléyìí náà Ọlọ́run níjọ́ dàrú. Ọba tí ò jẹ́ kí á pìtàn Abú lórí àwọn ọmọ tó ṣáájú, àní pìtàn Abú lórí eléyìí náà. Gbogbo àwọn tí wọ́n wà lórí ẹlẹ́yọkan náà, Ọlọ́run bá ní là wọn. Gbogbo àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ṣàyàbọ̀ ọ̀ràn kalẹ̀ ni wọn ò jẹ́ kọ́kọ́ sẹ́lẹ̀ kejì, bí ṣe ń dáwọ́lé báyìí ní ń dàrú, Ọlọ́run bá ní kó sí yín nú. Ẹ sàmì, ẹ mọ̀ sàmì. Àwọn ilé àgbẹ̀ ni ọ̀wá sàmì, ẹ̀yẹ ilé ìjọ ẹ sàmì torí Ọlọ́run. Ọlọ́run jẹ́ yín ọ̀rọ̀. Àwọn èèyàn mọ̀ sàmì. Ẹ̀yin ẹlẹ́, Ọlọ́run jẹ́ yín ọ̀rọ̀.
Wọ́n ti sàdọ̀ àwọn ọ̀fẹ́ pariwo kẹ́ni sáà, wọ́n ti sàmì.
Só ti rọ̀ tẹ́lẹ̀, ó ti pé méjì, ó ti pé mẹ́ta gan, bọ̀tí kìí sáà tí ì pé náà. Ọlọ́run ò ní ṣe é létí kan, torí pé nínú ọkọ̀ gan, four door lọ́dà, two door dá, wàhálà mẹ́rin, two door sọ kí n sọ ní. So network mẹ́rin náà ló sì wà Nàìjíríà: Glo, MTN, Etisalat, Airtel. Bọ́lá ti sáyé náà nù, orígun mẹ́rin nílé.
Sẹ́tìrì náà, north, south, east, west, mẹ́rin náà ni Ọlọ́run mọ gbogbo ẹ wá níyẹn. Ọkùnrin náà, ẹ kó gbogbo four cardinal point náà pé Ọlọ́run ẹ kó gbogbo network yẹn náà pé Ọlọ́run kì í network wo lè pé inshallah. Network inú ilé ṣe lọ́pọ̀lọpọ̀ gbà nígbà míì, number one àti number two, so wọn ì sábà fẹ́ rẹ́, wọn ì sábà fẹ́ rẹ́ lọ́pọ̀lọpọ̀ gbà. Ó lè yíwọ́ mọ́ mi o, lọ́pọ̀lọpọ̀ gbà wọn ì sábà fẹ́ rẹ́. Tẹ́ máa gbìyànjú tó bá fẹ́ lẹ́ẹ̀kẹta, so number one àti number three, so wọ́n múra wọn ní tọ́lọ̀ nǹkan ni wọ́n tẹ́lẹ̀ kẹrin bá wà bùbá yìí, ìgbésẹ̀ wọn balance. Kálukọ́ wà máa ṣàdúrà fọ́kọ sẹ́ẹ̀rẹ́ tó sì wà lórí ìyàwó kan àtẹ́nìtà ló lè kú. Ṣùgbọ́n tó bá níyàwó méjì, tọ́mọ ti ń wà lẹ̀ tó yàwó mẹ́ta, wàhálà àwọn obìnrin wọn ò ní rí ti wọn ò ní rí tẹnì kẹkẹ rò mọ́, wọn àrí tara wọn rò mọ́. Ọlọ́sà má padà bí wà fún wa torí kọ́bẹ̀mí náà rọ́mọ tó kọ́bẹ̀mí náà rọ́mọ tèmi náà tọ́ ọ yàtọ̀ sẹ́ni nǹkan tó ti ní pé wulẹ̀ tí mò ń tọ́ níbi kẹta rí okú okú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ẹlòmíì ti ń ṣàdúrà lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ mi ìdàgbà, Ọlọ́run mọ̀jà bò kú báyìí. Ibi tó gbé ta láàkọ́ dé, Ọlọ́run jẹ́ ó gbé débẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà mọ̀ ṣàdúrà pé ẹlẹ́ẹ̀kẹta náà ní Ọlọ́run wọ́n ti pàǹbà yìí ó, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn fún mi. Kálukú àmọ́ kókó ọmọ tí àkọ́bí tara tiẹ̀ pé èèyàn wá di bàbá tó pọ̀. Ọlọ́run ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n dà tọ́jú ọ̀ṣun rẹ. Ọmọ tá a jókòó sí bá ní sẹ́lọ́mọ alágbàríkà, má sí lọ́mọ tí ó gbajúmọ̀ lé ọtí, má sí lọ́mọ tí ó gbajúmọ̀ ní ìsìnà, má sí lọ́mọ tí ó gbajúmọ̀ lé alágbo, má sí lọ́mọ tí ó gbajúmọ̀ lọ hospital. Mọ́jọ wọn sì máa wá bá kùtàn pé àbọ̀ ọmọ ni ilẹ̀ kẹjà gbẹmọ ni bó ṣe ní yẹn wọn ọjọ́ tí lọ lórí ẹ. Ọlọ́run má ṣe lọ́mọ bẹ́ẹ̀. Ọmọ tí wọn kà ọmọ tó à ní oníkọ́lọ̀ ńkọ́ wa ní ṣe wọlé àdókà oṣù rẹ wọlé àgbọ̀nà la ilaha illallah. Lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika wa azimi sultanik. Allahumma nas'aluka tayyibat wa fi'la al-khairat wa tarka al-munkarat wa hubba al-masakin wa an tatuba alayna wa taghfir lana wa idha aradta fi ibadika fitnatan anta taqiluna ilayka minha ghayra maftunin. Allahumma la sahla illa ma ja'altahu sahla wa anta taj'alu al-hazana idha shi'ta sahla wala hawla wala quwwata illa billahi al-azim.